Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Mo mú ìkíni wá sí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ irin iléeṣẹ́ wa tó dé, ìyẹn iléeṣẹ́ Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò Ká Ṣàlàyé ẹ̀ láti ọ̀dọ̀ olórí wa pátápátá tó jẹ́ ọ̀gá àgbà títí dé ẹni tí a rò pé bóyá ó wà ní ìpele tí ó kéré jù níléeṣẹ́ wa. Mo kí n pé báwo ni òní, a kú ìbẹ̀rẹ̀ iṣẹ́ ti ọ̀kọ̀ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù kínní ọdún 2022 tí wọ́n máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ sí ọjọ́ ajé. A máa sọ pé ọdún tó ti ń kó, oṣù January tó ti kásẹ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ ni òní wá jẹ́ ajé, ọjọ́ pàtàkì nílé ayé gbogbo wa pátápátá, nítorí pé gbogbo abáyé la máa ń sáré bá a ṣe máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Ọmọléèwé ti délé ìwé báyìí, olùkọ́ ti wà ń bẹ̀, àwọn ọ̀gá iléeṣẹ́ ńláńlá gbogbo wọn náà ti wà ń bẹ̀, gẹ́gẹ́ báwa náà ti wà nílágódó lákòókò yìí láti ṣe kíni, láti wá fi tó yín létí, láti wá tún jẹ́ kẹ̀jẹ̀ gbádùn ètò wa lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí ìṣe wa nílé iṣẹ́ Kaftan TV. Adéjọkẹ́ Bákàrè lórúkọ ti tèmi. Mò ń kí yín pé ọ̀dẹ̀ òdùn bí, báwo ni ìgbádùn òpin ọ̀sẹ̀ tó ṣe rí lọ́dọ̀ títí yín? Ẹ hàn ní pé ìyá ìpàápàá bó ṣe ń kí wa lọ́jọ́ Friday pò ń lọ, ó wà ń bẹ̀ náà ló tún dé pé báwo ní gbádùn òpin ọ̀sẹ̀ ní ti tèmi o. Yàtọ̀ sípa lọ sí alọ́bàwọn ṣe wọ̀jẹ̀wẹ̀mú nígbà tó di ọjọ́ ìsinmi, ìyẹn Sunday, ẹ̀ a lọ sílé ìjọsìn, a lọ ṣe kíni, a lọ bàbá God ó ṣé o, àdúpẹ́ lọ́wọ́ ẹ láti January 1 àtúntò wà ní àtúntò kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ January tó ń kásẹ̀ ńlẹ̀, a lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ajó ayọ̀ àfògo fọlọ́run ọba. Bákan náà làwọn ilé ìjọsìn kọ̀ọ̀kan tó yẹ pé wọ́n ti ní ìwánú àwẹ̀ òní ọjọ́ 21, ọjọ́ 15, aláwẹ̀ funfun oní kò jẹ́ kó bírèkì láago 6 tàláago 3, gbogbo náà ti wọ́n ń gbégbèsè lọ́tún lọ́sì torí kí ni kí gbogbo ẹ̀ lè dáa. Bákan náà ní iléeṣẹ́ wa ń bí báyìí náà kó lè dáa, kó lè dùn, kó lè ní gbọ́ngbọ́n nú. Láfífi ọpẹ́ fún Ọlọ́run ọba aláwùrà bí, nítorí pé òun ló jẹ́ kó ṣeé ṣe fún wa nígbà tá a ti bẹ̀rẹ̀ ọdún yìí, tá a mú ètò wá sójú wòran lọ́lọ́kùn òjọ̀kan, ní ti tòṣèlú ni, ti ẹ̀kọ́ ni, ti ìlera ni, ti ó kù díẹ̀ káàtó tó ń ṣẹlẹ̀ láwùjọ káàkiri, gbogbo ẹ̀ náà ni a fi ń tó yín létí lórí ètò wa lọ́lọ́kùn òjọ̀kan, lábala lábala, lẹ́lẹ́ka òjẹ̀ka. Bẹ́ẹ̀ ni, nítorí pé ìgbádùn tí náà ló jẹ wá lógún. Àwa ń kí lẹ́ẹ̀kan sí i pé pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, gbogbo pátápátá la máa rájẹ jẹun. Bá a ṣe jáde lọ lónìí láti ṣe kíni, láti lọ mú ọrọ̀ ajé gbọ́, pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, á padà sílé láyọ̀ àtàláfíà, kò wá sẹ́nikẹ́ni nínú wa tó máa padà wọlé lọ́wọ́ òfìfo. Àpò wa báyìí ṣọṣọṣọ ló máa kún. Ajé ògúngún nìsọ̀, bẹ́ẹ̀ ni ajé máa fi lé gbogbo wa báyìí, a fi ṣe bùgbé àjókòó síbẹ̀. Ẹ lẹ́ẹ̀kan sí mo ní pé ẹ kú kàlẹ̀ lọ́ọ̀dẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi lè tó yín létí, nítorí pé oríire lọ́lọ́kan òjọ̀kan òun la kó wá ní bíbà bíbà pẹ̀lú àwọn ìròyìn oríire lálákàsán lálákàsán. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé ìlú Ìkẹjà nípínlẹ̀ Èkó, wọ́n ti fi ọba tuntun jẹ, wọ́n ti fọba tuntun jẹ. Táwa lọ́ba náà yẹn náà ni Mr Tajudeen Muritala. Mr là ń pè wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí báyìí o, wọ́n ti di His Royal Majesty Ọba Tajudeen Muritala. Ọ̀ni kádàrá ṣe lóore láti bọ́ sí orí àga àwọn baba ńlá wọn. Ó ti tó bí ọdún 9 báyìí tó jẹ́ pé kò sí ọba lórí ìtẹ́ yìí. Bó ti jẹ́ pé ńgbà tó ṣẹlẹ̀, wọ́n pe àwọn ìdílé kan yí pé kán wá bọ́ sí, kán yan ọmọ oyè láàrin wọn pé àwọn mẹ́ta ni ó dàbí pé wọ́n yàn, wọ́n ní kán yan ọmọ oyè láàrin wọn, ṣùgbọ́n ẹnu wọn ò kò náà, Kò jọ wọn ṣáà, kò sí kan tó fẹ́ filẹ̀. Ipò ọlá dà, ipò ọlá náà ni. Ṣùgbọ́n èèwà rò pé ó yẹ kí wọ́n tiẹ̀ wá rò kán filẹ̀ fúnra wọn, ṣùgbọ́n wọn ò filẹ̀ kó tó wá di àkókò tí àwọn ẹbí ìdílé tó ń jọba ní ìlú Ìkẹjà, ìyẹn ìdílé Ìyáde àti Ọ̀ṣọ́jà, tí wọ́n wá panupọ̀ pé ó dáa náà tí àwọn ìdílé àwọn tá a pè tán bọ́ síta láǹfẹ́nu kò pé afẹ́ni kalẹ̀ kó jẹ́ káwa yòókù ká tì lẹ́yìn ká jẹ́ aṣíwájú ọmọ ọba. Ó dáa náà, wọ́n wá fa ìyẹn Muritàlá kalẹ̀ pé òun ni kí ó jẹ ọba. Ó dẹ̀ ti wá bọ́ síbẹ̀ báyìí torí gbogbo gbèsè lọ́kọ̀ọ̀jọ̀kan tó yẹ kán ṣe ká tó fìyàn jọba, gbogbo ẹ̀ náà ti gbé gbèsè náà ti ṣe é. Pàápàá jùlọ Olúwo ti dá sí i, ìyẹn àwọn afọbajẹ, the kingmakers and chiefs, pẹ̀lú Olúawo Olúwo ti Ìkẹjà ni wọ́n jọ fi arákùnrin wọ́n fi wọ́n jọba ní ìlànà tí ìbílẹ̀ fà sílẹ̀ tó ní kó fìyàn jọba. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo fàákájà kò sọ́ba ó pẹ́ náà torí adélé náà ń lò láti jọjọ́ yìí tí wọ́n padà ń lo adélé, ẹ̀tọ́ tó yẹ kó wá sí ìlú Ìkẹjà, ipò tó yẹ kí ọba dì mú láàrin lọ́balọ́ba, adélé ò lè fi bẹ́ẹ̀ ṣe bó ṣe yẹ kí ọba ṣe é. Ní ìsọba tí wàá débẹ̀, ó dá mi lójú pé gbogbo àwọn ẹ̀tọ́ tó yẹ kó máa lọ sí ìlú Ìkẹjà nígbà tó ti ní ọba aládé báyìí, lẹ́yìn tí wọ́n ti fi His Royal Majesty Ọba Muritàlá sí orí àpèrè báyìí, adélé awáyẹ̀bá ní báyìí o, gbogbo àwọn ẹ̀tọ́ ìlú lóríṣiríṣi ó máa bẹ̀rẹ̀ sí ń tọ́, ó máa bẹ̀rẹ̀ sí ń tẹ̀ wọ́n lọ́wọ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí jẹ́ ká sọ̀rọ̀ ìdílé agbára. Tá a bá padà dé, ká ṣàlàyé, ó sì ń tẹ̀síwájú. Ẹ má yí kúrò ń bẹ̀ o, Kaftan TV Yorùbá ni ẹ máa bá a bọ̀. Tó abọ́sọ́jà gbami ètò náà nìyí, àníkàfitó yín létí ní kókó àwọn kókó ọ̀rọ̀ kan, èròǹgbà yín, èròǹgbà tiwa nílé agodo, ibi tí ìpele tá a wà tó dálé lórí gangan nìyẹn. Ní báyìí ó ṣe pé gbogbo àlá sọ pé ìrẹsì wọn, oúnjẹ wọn kò sọ wọn gbogbo oúnjẹ lọ́tùn lósì. Lọ́sẹ̀ tó kọjá mẹ́nubà ti ìrẹsì onípele nípele, nígbèga nígbèga tí wọ́n ti fi kalẹ̀ ní ìlú Àbújá lọ́sẹ̀ tó kọjá lásán. Ní báyìí ní ká fi tó yín létí lẹ́kùnrẹ́rẹ́ pé ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé ìrẹsì alámọ̀lé tí Buhari ṣètò yóò dẹ́kun ọ̀wọ́n gógó oúnjẹ. Ìrẹsì alámọ̀lé ní pyramid rice tán ti ṣe kalẹ̀ Àbújá, ipò máa dẹ́kun ọ̀wọ́n gógó oúnjẹ. Ìbéèrè táwọn aráàlú wa ń béèrè, táwa náà ń béèrè ni pé ṣé ìrẹsì nìkan ló ń jẹ tá à ń jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Bó tilẹ̀ jẹ́ pé ohun tó fà á tó fi di pé oúnjẹ wọn gógó báyìí, wọ́n ní pé ìrẹsì ti jẹ, ó ti di oúnjẹ kan tó jẹ́ kò ṣeé má jẹ ni. Àwọn ẹbí kan tiẹ̀ wà, àwọn míín wà, ẹ má sọ pé kí n sọ pé bí àwọn míín wà, ṣe rí ìrẹsì yìí, tó bá ra báàgì ẹyọ kan sínú ilé, mi rò pé ó lè lo ọ̀sẹ̀ 2 tó máa fi tán. Àwọn kan wà jẹ́ pé wọ́n lóúnjẹ míì tán jẹ́ ju ìrẹsì lọ. Ṣùgbọ́n sì tán tí wàá ṣe ìrẹsì alámọ̀lé yẹn, pyramid rice, tíjọba àpapọ̀ ní látó ti ọwọ́ àwọn tí wọ́n ń gbin ọ̀gbìn yẹn, Anchor Borrowers Programs tán gbé kalẹ̀ láti iléeṣẹ́ Central Bank of Nigeria fáwọn ọlọ́gbìn. Ìrẹsì tí wàá pọ̀ yanturu báyìí fún lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó ṣe wá pọ̀ iná, bóyá káà náà tẹ̀ mọ́ tún ká máa kó lọ òkè òkun ká lọ́ mọ́ ta ẹ̀ tún máa jẹ́ kí owó òkè òkun kó tún sodo sọ wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ìbéèrè wa wá ni pé ṣé ìrẹsì nìkan la fẹ́ máa jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Àti pàápàá kí ló fà á tí ìrẹsì, tí oúnjẹ fi wọ́n gógó? Tá a bá gbàgbé, mílíkì tí wọ́n, àti dárúkọ ìrẹsì tẹ́lẹ̀, ẹ̀wà náà wọ́n. Orílẹ̀-èdè Nàìjíríà náà ti ń gbẹ̀wà, àti rí ẹ̀wà alámọ̀lé gegere òǹlé gogoro àti ìṣèyẹn kalẹ̀, ìrẹsì ló yìí wà ńlẹ̀. Kí ló wá fà tó di pé gbogbo oúnjẹ wá sá lórílẹ̀-èdè Nàìjíríà? Bóyá ní tí ìrẹsì ti wá di tíjọba ti ní pé ìrẹsì wọn ti kó wọlé bọ́, ọmọ bẹ̀rẹ̀ sí ń tà. Lọ́sẹ̀ tó kọjá aláàtì àti ìrí lẹ́kọ̀ọ́, Àbújá nìkan ni. Tẹ́ bá dẹ̀ wà àwòrán náà tá a fi hàn yín tó wá sọ tá a gbé sójú ìwòran yín, ẹ̀ rí i pé kì í ṣe Èkó ni ó wà, Pẹ̀lú àwọn àmì tó wà lára báàgì ìrẹsì yìí náà, ó dá mi lójú pé ìgbàkigbà tó bá ti dádúgbò yín, ẹ mọ̀ pé ara ìrẹsì tí a sọ lórí ètò Ká Sálàyé òun náà nìyẹn. Èló ni wọ́n wá ń tà á? Àbẹ́lò níjọba fẹ́ tà á? Wọn sọ iye tó fẹ́ tà fún wa o. Wọn kàn ló máa dín ọ̀wọ́n gógó oúnjẹ kù ni. Ẹ̀pẹ́ àti ń ra ìrẹsì tó kéré jù, tó wẹ̀ kéré jù lápò lórílẹ̀‐èdè Nàìjíríà lénìí, ní ìtẹ́mi nímọ̀ sí mímọ́ bó ṣe rí lọ́dọ̀ tiyín, ó jẹ́ ó lé ní 20,000, 25,000, láàrin 23 to 25 ni wọ́n ń ta àpò rẹsì kan ní ìtẹ́mi nímọ̀ ẹ̀ ní. Èmi ò mọ oní 40, 50 o. Ètẹ́mi nímọ̀ ẹ̀, alábọ́dé làwa wà. Ẹ̀mí àwọn tẹ́lẹ̀ bá wa dé, bóyá máa tà ní 7,000 àbí 6,000, a lè sọ. Ṣùgbọ́n iye tí wọ́n fẹ́ tà kọ́ ló ń jẹ́ kó jẹ́ àpò oníkálukú, ọwọ́ oníkálukú á lè mọ́wọ́ bọ àpò láti ra ìrẹsì náà. Àdúrà tá à ń gbà nìyẹn. Ẹni ká dànù dúró mbẹ, tá a bá fẹ́ mọ̀, tá a bá tún fẹ́ mọ̀ sí i, ẹ jẹ́ ká lọ wá àwọn ìwé ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan, kẹ́ ẹ kà nínú ẹ̀, ẹ rí ẹ kà lákàgbádùn àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé kó tó di pé ìrẹsì tó jáde. Bóyá pé àwọn kan bẹnu àtẹ́lù pé èèyàn kan látòkè òkun náà ní kó wọ́n bá wọn ṣètò ẹ̀, páyédèrú ni. Nǹkan tẹ̀ ní pé pákó náà tẹ́ sílẹ̀, wọ́n fi nǹkan bò ó, wọ́n wá kó ìrẹsì sí i. Ìpínlẹ̀ ilẹ̀ Nàìjíríà, kò sí nǹkan tíjọba lè ṣe tàbí tẹ́nikẹ́ni lè ṣe táwọn ní wá kùdìẹ̀kudiẹ sílẹ̀ àbẹ́sùn kan sílẹ̀sẹ̀. Ìyẹn ní abala tí ọ̀rọ̀ rẹsì tó máa dín ọ̀wọ́n gógó oúnjẹ kù lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ìjọba Muhammadu Buhari tó ti ṣètò ẹ̀ báyìí. Ẹ jẹ́ ká lọ sí ti ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa. Tá bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá náà ní ọjọ́ Thursday, ìyẹn ọ̀sẹ̀ 20, kí la máa pè yẹn náà, ọ̀sẹ̀ tó kọjá Thursday ṣá, ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa, níbi tí àwọn agbésùmọ̀mí wọ́n lọ gbé kidnapper tó ń jiyàn gbé, àwọn ajínigbé, wọ́n gbé kọmíṣánná èyí tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ okòwò bẹ́yẹn fẹ́ dá sílẹ̀ ní ìlú ìpínlẹ̀ Bayelsa, ìyẹn Federal Otokito. Wọ́n jí gbé ní ọjọ́ Thursday náà, lọ kì mọ́lẹ̀ nínú yàrá ẹ̀ lálẹ́ náà, kì mọ́lẹ̀ nínú yàrá ẹ̀ tán gbé lọ. Wọn ò wá kàn sẹ́nikẹ́ni rárá rárá títí di ọjọ́ Sátidé. Sátidé yìí, ńgbà tán wá kàn sí àwọn tán kàn sí baálẹ̀ àbí ọba ìlú náà, wọ́n sọ pé Otokito wà ní àhámọ́ àwọn, àwọn ò béèrè owó. Ìdí táwọn fi mú un sọ́dọ̀ ni pé kí ìjọba kó fi bàbá àwọn tó wà ní ìkáwọ́ òun tán mú mọ́ra, tí ọlọ́pàá mú sọ́dọ̀ tó tì mọ́lé, tán bá ti yọ̀ǹda ẹ̀ fóun, òun náà yọ̀ǹda kọmíṣánná lẹ̀ fún wa pé ẹ tẹ́ ẹ bá ti fi bàbá òun lẹ̀, ẹ àwọn náà ní fi kọmíṣánná sílẹ̀. Ẹ ní tó túmọ̀ sí pé ẹ tẹ́ bá mú ẹyọ kan lọ́dọ̀ wa, àwọn náà mẹ́yọ kan tó máa kẹ́yìn náà lára láti ọ̀dọ̀ yín náà. Nígbà tó máa mú bàbá, ìbọn náà fi wá mú. Ṣé ìbọn lọ́lọ́pàá fi lọ mú bàbá tiwọn nulẹ̀? Ẹ mọ̀ dé o. Nígbà tó máa mú bàbá tiwọn, ṣé òru gànjọ́ ni wọ́n lọ kì í mọ́lẹ̀? Ẹ mọ̀ dé o. Nígbà tó tún wá gbé bàbá wọn tó mú lọ sí àgọ́ ọlọ́pàá, ṣé wọ́n jù sínú bóòtù, speed boat, wọ́n fi wá lọ ni? Gbogbo orú nǹkan báyìí, ẹni tó sọ orú nǹkan báyìí jáde tó ní àfi tó bá mú bàbá ń jáde kóun tó fi Federal Otokito sílẹ̀, tó jẹ́ kọmíṣánná ní ìpínlẹ̀ Bayelsa, yẹn Commissioner for Industry, Trade and Investment, wọ́n ní tó bá ti bàbá òun sílẹ̀, òun náà fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìròyìn tí a tún wá gbọ́ láfikún ìròyìn tá a sọ yìí, òun ní kò fi bàbá òun lẹ̀ ní nǹkan tó sọ. Ṣùgbọ́n gbà tí a tàn mọ́lẹ̀, tá a wádìí ọ̀rọ̀ síwájú sí i, ohun tí ó hàn jáde sí wa ni pé arákùnrin tí ó lọ mú Òtókìtò yìí pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀, wọ́n ń pè ní Kofire. Ńgbà tí ó lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn abúlé kan ní ìpínlẹ̀ Bayelsa, wọ́n ní pé ó lóun fẹ́ máa ṣe epo rọ̀bì fúnra ra òun nínú abúlé kan níbẹ̀. Ó pé illegal crude oil refinery, ó fẹ́ dá sílẹ̀ ní inú igbó ní abúlé kan bẹ́ẹ̀. Kété tí kọmíṣánná gbọ́ ọ̀rọ̀ yìí pé ó ń gbégbèsè lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn ará abúlé yìí, àwọn agbègbè, ló bá lọ bẹ̀ pé ayé ò yọ, kò sáàyè láti máa ṣe iṣẹ́ kò tọ́, láti máa fọ epo rọ̀bì Níbẹ̀ pé ọ̀nà láti ja ìjọba lólè ni pé kò sáàyè. Àwọn èèyàn ní ìdí tí wọ́n fi lọ jí arákùnrin gbé ní bàbá ìgbé ní wọn táwọn èèyàn sọ nìyẹn. Ṣùgbọ́n ẹni tó jí bàbá ìgbé, ó nítorí pé ọlọ́pàá mú bàbá òun ló ń ṣe mú òun náà. Tó bá ti yọ̀ǹda bàbá òun, òun á yọ̀ǹda arákùnrin. Ẹ̀yin aráalé, ó wá dọ̀wọ́ yín. Ẹ wo ojú wo lẹ fi wò ó sí? Ṣé ọ̀rọ̀ tí arákùnrin tó jíyàn gbé sọ oníkàdìmú ni, àbí ń tára àgbòrò aráàlú tó sọ ló yẹ káàdìmú? Bàbá òtòkì, bàbá ẹ̀tọ́ dẹ̀ jí gbé, àti ìgbọ́n kankan látẹnu wọn. Wọn sọ fún wọn pé kú o, wọn náà pa o, wọn náà ṣe nǹkan kan sí o, ṣùgbọ́n àti ìgbọ́n kankan látẹnu wọn pé ẹ tòótọ́ ẹ torí wọ́n jí, torí ọlọ́pàá mú bàbá ẹ̀ náà ṣe mú òun sọ́dọ̀, àti ìgbọ́. Ṣùgbọ́n nígbà tí bàbá bá dé, àdúrà tá ń gbà ní pé bàbá dé láyọ̀ àtàláfíà sí àárín àwọn ẹbí wọn láti wá tẹ̀síwájú nínú iṣẹ́ ìlú tí ẹ kádàrá yàn fún wọn láti bí gẹ́gẹ́ bí kọmíṣánná ní ìpínlẹ̀ Bayelsa. Tán bá dé, ẹni tó lọ lé ẹkùn tó bọ̀ tí ò farapa, tí ò ṣe nǹkan kan, á wá ṣàlàyé gẹ́gẹ́ bí ètò wa Ká Ṣàlàyé. Òun náà wá ṣàlàyé fún wa ohun tójú ẹ̀ rí lọ́hùn àti kí lè rògbẹ́. Ìyẹn ní ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa. Ẹ jẹ́ kí n délé agbára, tí n bá padà dé, ẹ jẹ́ kí n lọ nǹkan tán ní fún wa ń bẹ̀. Ká Ṣàlàyé sì ń tẹ̀síwájú o, ẹ máa bá wa bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ó dá lójú pé ẹ ti ń bá wa jẹ gbádùn lọ́lọ́kan òjọ̀kan nípa rẹ́sì ta ní Buhari kó wọlé àti ìpín o, títà ló wà fún o. Ẹ a ti sọ nípa ẹ̀. Àlẹ́ tó sọ nípa ti kọmíṣánná yìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Bayelsa, tán ni pé tí ẹni tó jí, àwọn tó jí wọn gbé ní wọ́n mú ọlọ́pàá mú bàbá àwọn náà ṣe mú bàbá yìí, pé tọ́lọ́pàá bá ti fi bàbá tàwọn sílẹ̀, àwọn náà fi kọmíṣánná wálẹ̀. Ìyẹn nìkan tá a sọ kó tó di pé ẹ darapọ̀ mọ́ wa, tó pé yín ṣe ń darapọ̀ mọ́ wa ni. Ṣùgbọ́n àtàyọ̀ bẹ̀rẹ̀ ètò láti bẹ̀rẹ̀ ẹ̀, wọ́n ti gbọ́ nípa tọba tó ta ti fi jẹ́ ní ìlú Ìkẹjà. Ní báyìí, ohun tí a wá tún fẹ́ pẹ̀kẹ́ lónìí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn State, àti ẹ̀ pé a ti lọ Àbújá, a lọ Bayelsa àti àdìpínlẹ̀, àwa lọ sí ìpínlẹ̀ Ògùn báyìí, níbi tí gómìnà wa Dàpọ̀ Abíọ́dún ti ń fi tó wa létí pé tá bá fẹ́ sọ nípa àwọn tí wọ́n lu jìbìtì jù, wọ́n pọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà ló sọ ọ́, èmi kọ́ mo sọ ọ́, gẹ́gẹ́ bí nǹkan tá a kà. Bàbá yìí sọ, ó fìdí ẹ̀ múlẹ̀, pàápàá jùlọ lórí àkàwé nǹkan tó fi ṣàkàwé. Ó ní nǹkan ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí àwọn tó ń ṣe jìbìtì lórí afẹ́fẹ́ yìí, internet fraudsters, tó náà tún ń ṣe àwọ́ọ̀dù fúnra ara wọn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún fi ọ̀rọ̀ yìí múlẹ̀ ní Òkè Mòsàn ní Abẹ́òkúta, níbi tó ti ń ṣe ìfilọ́lẹ̀ ìfọwọ́sowọ́pọ̀, ìyẹn Joint Security Outfit tí ó pè ní OP Mensa ní ọjọ́ Friday tó kọjá. Ó wá ní pé àwọn tí ń gbégbèsè, àwọn tẹ̀sí gbégbèsè akin láti rí i pé àwọn pe àwọn EFCC, adarí wọn tó jẹ́ ẹ̀yìn Abdulrasheed Bawa, wípé kó bá wọn gbìyànjú láti fi òfin tànmọ́lẹ̀ ìwádìí òfin tó tó àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi jìbìtì, tó rọ́pọ̀ ẹ̀ tó wá bá débi pé wọ́n tún fúnra wọn láwọ́ọ̀dù. Irú àwọ́ọ̀dù làwọn tó ń lu jìbìtì ń fúnra wọn, àbí tó ń fún àwọn èèyàn, irú àmì ẹ̀yẹ wo náà ń fún àwọn èèyàn? Kí ló fà á tán tó ń fi àmì ẹ̀yẹ dára wọn lọ́lá? Ṣé pé ìwọ ló mọ̀yán gbájù ni, àbí ìwọ ló mọ̀ ló ṣe mágàjù ni? Èwo ni etí ìdí pàtàkì tí wọ́n fi ń fi àmì ẹ̀yẹ dára wọn lọ́lá àti fi dá àwọn èèyàn kọ̀ọ̀kan láàrin ara wọn lọ́lá àbí láràlú láàrin aráàlú lọ́lá? Gómìnà ìpínlẹ̀ Ògùn ti pariwo síta, ó ní yahoo yahoo ní ìpínlẹ̀ Ògùn ló wà lókè jù nínú àwọn tó ń ṣe yahoo yahoo. Ó wá ní ìdí tó fi rí bẹ́ẹ̀, àbí tó ń rò pé ó fi rí bẹ́ẹ̀, ò ní títorí pé ilé ẹ̀kọ́ gíga pọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Yunifásitì ní, College of Agric, College of Education ní, èwo tún ni, ti àti taládàáni ni o àti tìjọba o, ó pọ̀ púpọ̀ púpọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ó wá ní bóyá ìdílé léyìí tó fi di pé àwọn tó ń ṣe yahoo yahoo fi pọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n báyìí o, ó ti pe Abdulrasheed Bawa tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ EFCC, àwọn tí wọ́n ń tanná wò dé àwọn tó ń ṣe wà àjẹbánu, corruption. Ó ti ké sí wọn báyìí pé ẹ máa bọ̀ nípínlẹ̀ Ògùn, ẹ wá ṣiṣẹ́ yín lọ́kùnkúndùn ní takuntakun, ẹ rérò kó púpọ̀ nípínlẹ̀ Ògùn. Ó dáa náà, tó bá rí bẹ́ẹ̀, àwa ń gbàdúrà fún okun àti agbára, ọgbọ́n, ìmọ̀ àtòyé fún bàbá wa Abdulrasheed Bawa pé Ọlọ́run á fún yín ṣe ọ̀nà tẹ̀lé máa gbà láti fi ṣe tẹ́ ẹ̀ ní pàdánù kankan nínú àwọn ọmọ tẹ́ ń kó rìn àtẹ̀yìn gangan, ẹ̀ ní pàdánù wọn sí ikú àbí ìjàmbá. Ọlọ́run á fún yín ṣe, ẹ máa tẹ̀síwájú ṣe takuntakun tẹ́ ń ṣe, ipa ò ní kún yín, ẹ̀ bẹ́ẹ̀ ni agara ò sì ní dá yín. Afáwẹ́ lọ sí gbogbo orílẹ̀-èdè kan báyìí lórílẹ̀-èdè Áfíríkà, orílẹ̀-èdè Áfíríkà bíi márùn-ún àbí jù bẹ́ẹ̀, wọ́n lè jù bẹ́ẹ̀ lọ náà, ṣùgbọ́n ètò ìhànde sí wa jù ó ní bíi márùn-ún. Orílẹ̀-èdè Nàìjíríà wà ń bẹ̀, Niger, Cameroon, Chad, Benin Republic. Wọ́n ti gbé ìgbésẹ̀ akọ báyìí láti rí i pé wọ́n gbìyànjú láti wáwọ́ ìwà agbésùmọ̀mí ni o, ajínigbé ni o, banditry ni o. Wọ́n ti gbégbèsè báyìí pé àwọn parapọ̀ láti ṣe kínni wọ́n pè ní joint tax, multinational joint task force. Wọ́n máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ yẹn báyìí láti rí i pé àwọn dẹ́kun ìwà rádaràda, ìwà kò tọ́ táwọn, pàápàá jùlọ tí àwọn tí wọ́n pera wọn ní jihadist tí wọ́n ń ṣe tán láwọn ń jà fún ẹ̀sìn, àwọn alákatakítí ẹ̀sìn tó ń jà fún, tó fi di pé wọ́n lọ sọ́gbó létò bí ká kó ọmọ iléèwé, bí ká pa àwọn èèyàn. Wọ́n tẹ̀lé àwọn gbogbo kan tẹ̀ wá lórílẹ̀‐èdè Nàìjíríà, owó orí wọn àwọn náà ń san fún. Ní báyìí o, wọ́n ti wá parapọ̀, Multinational Joint Task Force, wọ́n ti parapọ̀ báyìí pé àwọn máa ṣiṣẹ́ papọ̀ láti dẹ́kun àwọn ìwà burúkú yìí ní gbogbo orí bọ́dà wa, ní ìloro wa àti orílẹ̀-èdè wa. Àwọn orílẹ̀-èdè náà dẹ̀ parapọ̀ yìí náà, ó ti tó jọ́ mẹ́ta kan náà tó ti ń gbìyànjú láti ṣe. Tí ẹ bá gbàgbé, Benin, Cameroon, èdè kan náà kọ́ là ń sọ o, àbí èdè Gẹ̀ẹ́sì, àwọn tó ń sọ Gẹ̀ẹ́sì wà ń bẹ̀, èdè òyìnbó, àwọn tó ń sọ Faransé wà ń bẹ̀ yẹn, French, àwọn tó ń sọ Arabic wà ń bẹ̀. Àwọn ní pé Kanuri. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ni pé àwọn á gbìyànjú láti ṣe ìdánilẹ́kọ̀ọ́. Ìdánilẹ́kọ̀ọ́ yẹn ni pé wọ́n ṣe máa mọ èdè yẹn tí wọ́n á gbọ́, wọ́n á kọ́ wọn ní èdè yìí. Àwọn tó máa ṣiṣẹ́ yìí, wọ́n máa kọ́ wọn ní èdè yìí láti máa sọ. Gbọ́, ìgbésẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́kùnkúndùn, wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n máa bọ́ sójú iṣẹ́ lọ́kùnkúndùn ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2022. Kì í ṣe pé ó ti bẹ̀rẹ̀ báyìí báyìí, nítorí tó mọ̀ sí pé a kún gbìyànjú náà. Ọ́ ní ẹdìyẹ ńlá gùn, ìyẹn ni ìyẹ́ ẹ̀ ni ò jẹ́ ká mọ̀, àti pàápàá omi pọ̀jọ kà lọ. Ṣe láwọn tí wọ́n pera wọn ní jihadist yìí, àwọn ò sùn, wọn ò sùn. Gbogbo ìgbà làwọn tún bọ́n ṣe sùn tán lọ káàkiri torí iṣẹ́ ibi tán fẹ́ ṣe. Àwọn aráàlú ni wọ́n ń sún àtijọba gẹ́gẹ́ bí nǹkan tí àwọn tí wọ́n sọ, pàápàá jùlọ ẹni tí wọ́n pè kó wá dá wọn lẹ́kọ̀ọ́, kó wá tọ́ wọn sọ́nà, kó wá fẹsẹ̀ wọn mọ̀nà, tó jẹ́ pé mọ̀ pa kínní dáadáa. Ó ní gbogbo ìgbà tí àwọn orílẹ̀-èdè, gbogbo ìgbésẹ̀ tán bá ti gbé, tán bá ti ṣe takuntakun díẹ̀, wọ́n á tún fà sẹ́yìn. Tán bá ti lọ sùn báyìí, àwọn èèyàn bá tún dìde, torí àwọn ò sùn tẹ́lẹ̀ náà. Bẹ́ẹ̀ ṣe ń lé wọn, wọ́n á yẹra fún un. Bọ́n ṣe wá yẹra díẹ̀ yẹn, àwọn tún lọ ṣèwádìí síwájú àti síwájú sí i. Tán bá ti rí pé ẹ rọra sùn díẹ̀ báyìí, wọ́n á kàn dìde wá ni. Wọ́n wá dìde wá ní kíni, ọ̀rọ̀ wọn wá dàbí àgbò tó fẹ̀yìn rìn, agbára ló lọ mú wá. Wọ́n wá dìde wá, wọ́n wá bá yín jà gidi, tó jẹ́ pé ńgbà tó bá máa wá padà wá yẹn, ìjàmbá tó máa ṣe tó máa ń pọ̀ ju ètò tí ń ṣe látẹ̀yìn wá lọ. Ó wá gbà níyànjú pé tán bá ti bẹ̀rẹ̀, kán má dáwọ́ dúró, kán tẹ̀síwájú láti máa ṣe kíni, láti máa gbógun ti àwọn oníwà bàjẹ́ yìí. Ó tún wá sọ ọ́ pé ohun tó pàtàkì jùlọ ń bẹ̀ òun ni kán má fi owó láti fi ṣiṣẹ́ yìí, láti fi tẹ̀síwájú, láti fi ra àwọn nǹkan èlò tí wọ́n nílò fáwọn kìnìún, kán má fi jẹ àwọn ìgbìmọ̀ àjọ yìí níyà, kán má fi jẹ wọ́n yà rárá rárá, nítorí pé ọ̀rọ̀ ètò ààbò ó ṣe pàtàkì. Tí ètò ààbò tó bá ti mẹ́ẹ̀, tí ààbò bá ti dúró déédéé, Kò sí tí ò ní pa lára. Ẹni tó bá fẹ́ wá sílùú yín, ará òkè òkun tó fẹ́ wá sí orílẹ̀-èdè yín láti wá dáṣẹ́ lẹ̀, ọ̀rọ̀ ààbò kò ní jẹ́ ó wá. Àwọn àgbẹ̀ wọn ní lè lọ sóko láti lọ gbin, láti lọ dáko. Àwọn ọmọléèwé tó bá lọ sí school gan, òkè báyìí láyà máa wà, wọn ò ní mọ nǹkan tó máa ṣe lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Nítorí ìdí èyí la fi sọ pé ká gbìyànjú láti rí i pé ìjọba, ìmọ̀ràn tí ìjọba gba, tí àwọn aráàlú, àwọn àjọ tí wọ́n gba ìjọba àwọn orílẹ̀-èdè, kí wọ́n rí dájú pé wọ́n tẹ̀lé, kán tẹ̀lé, kán má jẹ́ kí owó kó jẹ wọ́n yà. Gbogbo ohun tó bá nílò láti rí i pé wọ́n fẹ́ fi ṣiṣẹ́ kan, jẹ́ kó wà ní kó máa dọ́dọ̀ wọn lásìkò, kán sì má fi ìyà kankan jẹ wọ́n. Àwọn ẹbí wọn tán fi sílé, wọ́n yẹ kó àwọn ẹbí wọn náà máa lọ bá wọn gbé papọ̀ ni kán ṣe ètò ẹ̀. Ìyẹn ní abala ti ọ̀rọ̀ multinational joint tax. Afẹ́dẹ́lẹ̀ agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé lórí ètò lónìí ọjọ́ ajé. Gbogbo wa láti mọ̀ yín pé ohun tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ọdún iná máa ṣe iná máa dìbò yan gómìnà lọ sí orí àga títí wọn kì í darapọ̀ mọ́ wa nígbà tá a bá ń ṣe ti gbogbogbò ní ọdún tí ó ń bọ̀, 2023. A wá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí láti lọ ṣe kínni, láti lọ wádìí bó ṣe ń lọ, ìgbáradì wọn sílẹ̀, nítorí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú yìí làgbọ́n tá à ń gbọ́ láti bẹ̀, ó dàbí pé wọ́n ti ìgbáradì. Bàbá wa tán jẹ́ ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n wà lórí ìlà nítorí pé ọ̀rọ̀ ìlú náà ni wọ́n bá kiri náà fi lè darapọ̀ mọ́ wa lórí ètò Ká Ṣàlàyé. Ọmọ àbájókòó pẹ̀lú wa níbí ni ẹ máa gbóhùn wọn báyìí. Bàbá Honourable Ọláníyì Ajétọmọbí, ẹ káàsán sà.
Ẹ káàsán máa o.
Ẹ jẹ́ bá wa kára lé, kẹ́ bá wa dárúkọ yín fún wọn lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Honourable Níyì Ajétọmọbí, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Aládàmọ̀ Ìjẹ̀ṣà.
Aládàmọ̀ Ìjẹ̀ṣà, ẹ rọra sà, ẹ kúṣẹ́ ìlú. Àwọn aráàlú fẹ́ mọ bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìgbáradì tẹ́ ń ṣe nípa ti ìbò tó ń bọ̀ lọ́nà yìí, pàápàá jùlọ láti inú ẹgbẹ́ òṣèlú yín.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Yes sir.
Ẹ dúpẹ́ ìkan nínú àwọn adíje fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ a ti ń gbára, a ti ń ṣe àgbá síbẹ̀ ni a ti bẹ̀rẹ̀ campaign rárá. Akọ̀tàjọ ń díje lóríṣiríṣi lọ́lọ́kọ̀ òjọ̀kan. So àṣùgbáradì ni kò dẹ̀ sí àdẹ̀mọ́ adéyàmí dájú lójú pé èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, èmi ó di gómìnà lágbára náà, lágbára ẹ̀dùnmọ̀ torí pé téèyàn bá ti láfojúsùn tó dẹ̀ fẹ́ ṣe dáadáa fún aráàlú, ìlú wa ti travel káàkiri gbogbo àgbáyé káàkiri, àti mọ bó ṣe ń lọ mbẹ. Àwa ẹlẹ́sìn ọ̀jẹ̀lú, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, bàbá bàbá tèmi, ọ̀rẹ́ tí mo ti máa wó lọ́wọ́ pẹ̀lú Akíntọ́lá ni. Bàbá bàbá bí èmi sínú òṣèlú ni, kì í ṣe àsáwọ̀ rárá, torí 2018 tó kọjá, èmi náà díje gẹ́gẹ́ bí gómìnà bọ̀, mo wà lára àwọn tí ó juwọ́lẹ̀ fún ọ̀gbẹ́ni Oyètọ́lá, Alhaji Isiaka Gbóyèga Oyètọ́lá tó wà ń bẹ́ẹ̀ tó jẹ gómìnà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Bẹ́ẹ̀ ni àwa wà nínú àwọn tí ó díje fún. So ìyẹn dẹ́ gbọ́dọ̀ relate effort yẹn tó gbọ́dọ̀ gbìyànjú náà ni. So lẹ́yìn wọlé nílẹ̀ àtúwọlé bí òṣèlú ṣe rí nìyẹn, bí òṣèlú bí o bá pa bí o bá kú lẹ́sẹ̀ rárá rárá o. Lẹ́yìn bá ti gbọ́kàn lọ́lọ́run pé tó dẹ̀ mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ tẹ́ gbogbo àwọn ará ìlú ní ọrùn, wàá ṣètò, wàá ṣe òṣèlú dáadáa, wàá ṣèlú dáadáa, kò owó tó yẹ kó fún lágbájá wàá fún, owó tó yẹ kó táwọn tó tàbí wàá fún, gbogbo ọdún tó yẹ kó ṣe fún ìlú wàá ṣe. Ó ti dandan pé èèyàn bẹ́ẹ̀ náà kì í kó wọlé. Òun náà aláfojúsùn pé ibi tí Oyètọ́lá bá gbé dé, àwa ti máa bẹ̀rẹ̀ tó bá ti dìbò fún àwa.
Gẹ́gẹ́ bí olùdíje.
Ẹ ṣé púpọ̀, bàbá. Gẹ́gẹ́ bí nǹkan tí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti tó bí èèyàn 6 báyìí tó ti ra fọ́ọ̀mù láti díje. Pẹ̀lú nǹkan tá a dẹ̀ wọ́n ní pé ìdìbò abẹ́nú títí láti yan ẹni tí ó yẹ kó bọ́ síbẹ̀ gangan, tá máa fi yan pé bóyá congress, tá máa fi yan aspirant, ọ̀hún tí ì rí yanjú. Ǹjẹ́ kí ni ẹ lè fi tó wa létí ìgbésẹ̀ tí wọ́n gbé?
Ifun àjù 6 lọ àti ṣe primary. Ẹlòmíràn kò ń wa kò tí gba ticket tó ti yẹ, ṣùgbọ́n àti awareness oníkàlùkù la sì ń ṣe sílẹ̀ pé mọ̀mí mọ̀ yẹn náà ń pè ní mọ̀mí mọ̀, èmi náà fẹ́ gbé báàbò. Ẹlòmíràn kò tí gba ticket. Ẹ sáré àwọn tó kù kan náà tán, oníkàlùkù ń pariwo òun fẹ́ sí president, òun fẹ́ sí, àti àwọn tó ti gba ticket àti àwọn tí ò tí gbà pọ̀tù. Oníkàlùkù ló ń díje lẹ́gbọ̀n mi mọ́ láti ṣe káàkiri lábẹ́nú pé ẹ̀jọ́ mo fẹ́ díje o, tó bá ti yá ẹ̀ mọ́ gbàgbé mi o, torí àti ṣe primary. After primary yẹn náà ti máa yan èèyàn kan, náà ti máa choose èèyàn kan. So ẹni tó bá dẹ̀ ti choose, jẹ́ pé bá ti choose, tó bá ti dìbò yàn, so ló máa fèsì other opponent ti political party míì. So bá ṣe bó ṣe máa ń ṣe nìyẹn. So ní ìdájú ṣe lọ́wọ́ ẹni awareness là ń ṣe lọ́wọ́ pé èmi náà jáde o, mo gbọ́gbá ìbò, ẹ̀jẹ̀ má gbàgbé mi o, tó bá ti dòun tán, ẹ̀jẹ̀ ẹ̀kẹ́ dìbò fún mi o, mo fẹ́ ṣe lélẹ́yìí. So bó ṣe rí nìyẹn. So lè lápè ní pé kéèyàn fẹ́ gain popularity lókè o, àlẹ́ èmi náà fẹ́ díje sẹ́. So àwọn ètò ń lọ lábẹ́nú láàrin ẹgbẹ́sẹ̀gbẹ́ ń sìn, sódà tó bá ti yá ẹ la máa ṣẹ̀ ṣe primary.
Ọ̀rẹ́ bàbá, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí àwọn ẹgbẹ́ yín fi ń ṣèpolongo, wọ́n ní pé àwọn máa rí dájú pé àwọn gba ìjọba kúrò lọ́wọ́ ìjọba tó wà níbẹ̀ báyìí báyìí. Ara nǹkan tí wọ́n fi kàn wọ́n ní pé wọ́n ṣe ètò ìṣèjọba dáradára. Ǹjẹ́ kí nìkan tẹ́ rò pé ẹ̀yin tó fẹ́ mú yàtọ̀ yàtọ̀ sí tá à ń rí fún ìdàgbàsókè ètò ẹ̀kọ́ ni, ìlera ni, iṣẹ́ òṣìṣẹ́ ni, àlàáfíà òṣìṣẹ́?
Gẹ́gẹ́ bí àwa bá ṣe láfojúsùn ni pé ibi tí ẹni tó wà bẹ́ẹ̀ bá bá dé, ibẹ̀ láti máa bẹ̀rẹ̀, láti máa ṣètò dáadáa. Ètò ẹ̀kọ́ ni o, àwọn arúgbó máa gbowó hospital lóyìnbó, a máa kọ́ àwọn hospital fún àwọn mọ̀jẹ̀sí àbí àwọn arúgbó, àwọn obìnrin, àgàgà àwọn widows. Then àwọn retiree, a máa rí mọ̀ pé asanwó wọn. Then ètò ọ̀sìn àti iṣẹ́ àgbẹ̀, a máa mú lọ́kùnkún dúdú, torí pé tó ń jẹ bá ti wà ní Yorùbá bọ̀ ní tó ń jẹ bá ti kó nínú ìṣẹ́, ìṣẹ́kùṣe. Bàá mọ̀ pé amú ètò àgbẹ̀ amúlọ́kùnkún dùn then dáadáa. Then àwọn infrastructure oríṣiríṣi, àrímọ̀ pé a ṣe. Then a máa káwọn òyìnbó wá lọ́lọ́kọ̀ òjọ̀kan, táwọn náà wá dá ilé iṣẹ́ sílẹ̀ sípínlẹ̀ Ọ̀ṣun. Then àwọn mineral resources wa bàtà ṣe bó ṣe wù wọ́n, tó jẹ́ pé oníkálukú ló ń ṣe bó ṣe wù ú. Ẹni tó ẹlòmíì ò ní license, ẹlòmíì ò ní kankan, tán wá kùsà, tán wá gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tó máa dókun tá a bá débẹ̀. Àá tún wò pé báwọn other state náà tó ti ń lo owó epo kankan tó fi tún lu wọn ṣe, àwọn náà tún lo ọgbọ́n tiwa náà láti lo mineral resources tá a bá ti ní, ká make use of it láti fi tún gbogbo ìlú ṣe.
Ó dáa náà, ẹ jẹ́ ká lọ sí títí ọ̀rọ̀ ẹlẹ́kùn tí wọ́n fi yan gómìnà. Bẹ́ẹ̀ ṣe ètò wà ń bẹ̀ yìí, wọ́n sọ pé kò yẹ kí wọ́n wà ń bẹ̀. Àwọn náà ti ń jẹ gómìnà bọ̀ láti ìgbà tí àti bọ́ tí Ọ̀ṣun State tó ti bẹ̀rẹ̀. Ǹjẹ́ ẹ̀yin náà faramọ́ pé kí gómìnà wá láti ìhà mìíràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Ẹ àwọn ti tẹ̀sí pé kì í sáwọn lọ́kọ́ jẹ gómìnà, because àwọn PDP, àwọn lọ́kọ́ láyé bàbá wa Oyinlọ́lá, àwọn ló dìde látọ̀dọ̀ PDP ńgbà yẹn, ó tó di pé Arẹ́gbẹ́ gbà, Arẹ́gbẹ́ gbé fún Arẹ́gbẹ́ gbé fún Oyètọ́lá nínú ọgbẹ́ òṣèlú AP. Tẹ́lẹ̀ tó ń bọ̀ yìí sìn, mo mọ̀ pé àmì ìdánilójú wà. Oníkálukú ti rókòdoro ọ̀rọ̀ báyìí. Wọ́n ti mọ àwọn tó ṣèlú dáadáa, àwọn ẹgbẹ́ tó ṣèlú dáadáa. Mọ̀ pé àwọn aráàlú náà, wọn ò ní fi tún wọn nílájú wọn láti máa gba ₦5, ₦2 bí kórókóró èkó bí owó ráìsì láti fi dìbò. Àwọn náà ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Oníkálukú ló ti gbọ́n sìn. Ẹni tó yẹ pé tọ́ọ̀gì àbí kíní kan ní, oníkálukú ti sọ fọ́mọ ẹ̀, oníkálukú ti sọ fọ́mọ ẹ̀ ń sìn pé ẹ wá o, òṣèlú tó bá ti ní kẹ́ lọ ṣe jàgídíjàgan, ẹ ní kókó fọmọ ẹ̀ ṣáájú káwọn náà tẹ̀lé, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dáa náà, pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí, bàbá, ó dàbí pé ẹ̀yin ò fara mọ́ pé kán máa fi ẹkùn kan tó pé àwọn báyìí ti jẹ, ẹni báyìí ló kàn. Ẹ̀yin ò fara mọ́ yẹn, àbí?
Gbogbo ẹ̀ ọwọ́ aráàlú ló wà, ọwọ́ aráàlú ló wà.
Àwọn aráàlú.
Àwọn Òṣèlú tó wá fẹ́ ṣèlú dáadáa kò ní sọ pé bóyá lágbájá kan ti ṣe tàbẹ̀dù kò ṣe. Aráàlú ló máa decide fúnra wọn. Oníkálukú mọ ọmọ ẹgbẹ́ tó dáa, wọ́n dẹ̀ mọ ẹgbẹ́ tí ò dáa. Ó ti yé wọn náà ń sìn. Nígbà tó bá gbé ọ̀gá kan délé iṣẹ́ ni wọ́n mọ̀ ọ̀gá tó dáa, wọ́n ní ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ni. Kò sẹ́nìkan tó láyé ìgbà ní gbogbo nǹkan. Tó àwọn náà ti mọ̀ pé wọ́n ṣe dáa bó ṣe dáadáa. Ẹ jẹ́ ká àwọn aráàlú ló máa decide. Eléyìí tí oníkálukú ti mọ̀ ó sì pé kìí pa fẹ́ gbowó lọ́wọ́ òṣèlú kankan. Èmi lè mo tẹ̀ máa sọ fún àwọn àtẹ̀mí ò lówó tí mo lè fẹ́ ní kankan o. Ṣùgbọ́n àti tùlù ṣe ó wà lọ́wọ́ tiwa, àwa máa tùlù ṣe, ẹ máa gbádùn wa. Pé wọ́n ń pe gómìnà kò gbé bọ́ọ̀lù yẹn kì í ṣe titi wa. Táwa bá débẹ̀, gbogbo aráàlú a máa sọ nọ́mbà wa, a máa gba gbogbo àwọn máa gba ìmọ̀ràn látọ̀dọ̀ aráàlú. Ó kẹ́ ẹ já sí báyìí, báwo ni ká ṣe ṣe o? A máa fàyè lẹ̀ fáwọn aráàlú at least once in a week. Àwọn máa fi báwọn aráàlú sọ̀rọ̀, kí lẹ fẹ́ ká tún ṣe, kí lẹ fẹ́ ká ṣe o, táwọn eléyìí ò ṣe é ṣe. So a máa fàyè lẹ̀ fáwọn aráàlú láti sọ opinion wọn, láti mèrò ọkàn wọn. So táwọn bá débẹ̀ so.
Ẹ ṣé sà, ẹ jẹ́ ká fẹlẹ́ kanlẹ̀. Ǹjẹ́ ẹ rí i pé ẹ lè rí àrídájú àbí kẹ́ fi tó àwọn aráàlú létí pé pẹ̀lú gbogbo àwọn tí wọ́n jáde, tí wọ́n gbìyànjú láti jáde, bóyá lẹ́yìn òrẹ́yìn ó ṣeé ṣe kí gbogbo yín panupọ̀ kẹ́ ẹ fa ẹnìkan sílẹ̀? Tó bá yẹ pé ó ṣeé ṣe kẹ́ ẹ panupọ̀ kẹ́ fẹ̀yàn kan sílẹ̀, ta ilẹ̀ yín rò pé ó kún ojú òṣùwọ̀n tó nínú gbogbo àwọn tí wọ́n díje?
Kò sẹ́ni tó máa sọ pé èmi kójú òṣùwọ̀n bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Èmi gbàdúrà pé káwọn gan para ọfà kan gbé mi gan lẹ́gbẹ̀ẹ́ òkè o, ẹja gbọ́ ní ìbàjẹ́ tó ọmọ orí kan kápá lẹ̀. Tó èmi kò lè dè oníkàkùn ló wá sọ́ọ̀bì sí ọbẹ̀ tí máa tó tòun. Àbí kò fẹ́ bá di ẹni mí lẹ́lẹ́ tó ń díje kó tó máa sọ náà, kó tó mo sọ lẹ́nu náà máa sọ. Tó ká parapọ̀, èmi rẹ́dì láti ṣe dáadáa because èmi ò kí ṣe pé mo ṣe, èmi ṣe kì í ṣe pé bá pé èmi fẹ́ wọnú òṣèlú, inú òṣèlú ẹbí mi sí láti kékeré mi. Bàbá mi ti jẹ chairman UPN for good 8 years rí dáadáa kó tó di pé jáde láyé. So inú òṣèlú náà bí mi sí láti kékeré mi ni. So tó bá dìbò fún irú èmi, èmi ready láti ran gbogbo ìgbẹ́ yàdùn lọ́wọ́ láti tòlú ṣe.
Ẹ ṣé púpọ̀, bàbá. Ẹ wọ́n ní pé tán bá fún èèyàn lọ́kọ́, ọ̀dọ̀ ẹ̀ náà ló máa kú roko sí. Bàbá sọ pé tán bá fáwọn náà, wọ́n á ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ẹ má bínú o, mo kàn wọ́n èèyàn kan ni ó sáré fi ìbéèrè ìṣọwọ́, bóyá kẹsàrẹ́ bá wa dáhùn. Ǹjẹ́ àyẹ̀wò lẹ́ máa tò àwọn lọ́balọ́ba sí nínú sáà òṣèlú tó ń bọ̀?
Ẹ ẹ nísìnyí lọ́dọ̀ tiwa tá a bá wọlé, lọ́balọ́ba ẹ tó dá abẹ́ gọ́ọ̀mẹ̀ntì ní lọ́balọ́ba wà, ṣùgbọ́n a máa pè wọ́n, a máa fi wọ́n sípò bàbá láti wá máa gbàṣẹ lọ́wọ́, láti máa gbàṣẹ lọ́wọ́ wọn. Àwọn lọ́balọ́ba náà máa láyé tiwọn tó yẹ pé a ní ìmọ̀ràn táwọn náà máa gbà látọ̀dọ̀ tiwọn àdé láti tún àwọn lọ́balọ́ba, ká tún wọn ṣe, ká kọ́ ilé tó dáa fún wọn, ká kọ́ ọ́ọ̀lù tó dáa fún ìjọba, fún ìlú faraàlú látọ̀dọ̀ tiwọn. Bẹ́ẹ̀ ni àwọn tó yẹ kó gbowó oṣù náà, a ní fowó oṣù jẹ wọ́n yà rárá. Bẹ́ẹ̀ lábàá ṣe fún a máa gbọ́n gẹ́gẹ́ bí a máa gbọ́ tó sáyè bàbá, torí ó máa ní kọmíṣánná tó máa darí ètò ìjẹ́ pé wọ́n máa jíṣẹ́ fún bí àwa gẹ́gẹ́ bí ẹnìkan. Ilẹ̀kùn wa máa sílẹ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba. Kò sígbà tó lọ́wọ́ dánwá lọ́fẹ́ ní gómìnà lọ́dọ̀ tiwa tí wò ní ká sọ pé kò sáyè.
Ẹ ṣé púpọ̀. Àgbàládùra pé ńgbà tí àkókò bò bá máa dé lọ́jọ́ ìbò náà, ìrọ̀wọ́rọ̀sẹ̀ ló máa jẹ́, kò ní látẹ̀jẹ̀ lọ, kò ní láti páǹlé lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Adúpẹ́ púpọ̀ tá a pè yín tẹ́ jẹ́ wa sórí ètò ẹ, ṣùgbọ́n àwa ń rọ̀ yín o, a máa fẹ́ gbà yín lálejò gan, àwọn aráalé fẹ́ rí yín kẹ́ fojú rinjú pẹ̀lú wọn lórí àga wa ń bí. À ń retí yín. Ẹ ṣé púpọ̀ sà.
Bí a ló ṣe wọn.
Ẹ ṣé gan, ó dà wọ̀ sà. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ látẹnu ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ wọ́n dà pé àwọn náà láwọn wà lára àwọn tó fẹ́ díje dupò láti jẹ́ gómìnà. Òde àná gbogbo ìgbà tó wà kó lè jẹ́, à ń retí wọn lórí ètò wa ń bí kan náà wá polongo. Gbogbo ẹ̀yàn lóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ ní ti sáà tá a wà yìí, à ń retí yín lórí ètò Ká Sálàyé látòrí ká sọ fún àwọn aráalé fẹ́ gbọ́ ètò tẹ́ ẹ ní, ìmọ̀ràn tẹ́ ẹ ní fún aráàlú àti ohun tẹ́yìn gan nílò lọ́kàn láti ṣe. Ṣé ẹgbẹ́ òṣèlú bó bá o pa ni àbí bó bá kò bú lẹ́sẹ̀, òun lẹ́ tó fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀, wọ́n fẹ́ gbọ́ látẹnu, wọ́n fẹ́ rí yín, àti pàápàá ìlànà wo lẹ ní àbí ètò wo lẹ ní tó yàtọ̀ sí ìtìjọba ń ṣe lọ́wọ́lọ́wọ́, torí àwọn tí sọ́nsìn wọn ni a máa tẹ̀síwájú níbi tí wọ́n dá dúró sí, ìyẹn tó tán pè ní continuity nínú ètò ìṣèjọba. Ṣé tẹ́yìn bá débẹ̀, ẹ máa da ètò wà ń bẹ̀ nù, ẹ̀ tún gbé mi wọlé ní Ọ̀tun ni àbí ẹ máa tẹ̀síwájú nínú èyí tí wọ́n ń ṣe? Torí tá a bá wò lára àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kan ìjọba ètò wà lóde ń bẹ́ẹ̀ ń sìn, ọ̀kan lára ẹ̀ ní pé wọ́n ní ó yí padà kúrò nínú nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe. Ipò ọ̀tọ̀ ní tí pé nǹkan tíjọba tó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tó fi sílẹ̀ wípé wọ́n tẹ̀síwájú nǹkan tí wọ́n sọ ni. Àwọn kan ti ń fẹ́ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ṣùgbọ́n a lè sọ gbogbo nǹkan tí wọ́n sọ fún wa, a lè máa sọ fún yín báyìí. Tó lórí ètò Ká Sálàyé tòní ọjọ́ Ajé, àtúnfi tòṣèlú bẹ̀rẹ̀ nìyẹn, nítorí pé bàbá tìlú bá ti tò, ohun gbogbo náà ló máa bọ́ sí i, ló máa wá ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Tí òṣèlú la fi bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé tòní ní ti ọ̀sẹ̀ yìí. Tó bá dọjọ́ Wednesday, ẹ̀tún abẹ́mi Adéjọkẹ́ pàdé pẹ̀lú ẹ̀mẹ̀wà mi pẹ̀lú àkọ́tun ọ̀rọ̀ tó tún yàtọ̀. Ó wá lè jẹ́ tòṣèlú ni o, ṣùgbọ́n máa jẹ́ ní abala àti ẹ̀ka òmíràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ bá wò wá àbí ìpínlẹ̀ Èkìtì, tẹ́ bá ti wò wá, ẹ̀yin náà fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Ká Sálàyé, ẹ darapọ̀ mọ́. Ayé wà gbaragada báyìí nílẹ̀kùn ilé wa, iṣẹ́ wa tó ṣí sílẹ̀ fún yín, fún ìpolongo ìbò ní, ìpolówó ọjà ní, kẹ́ tó wá sọ èròǹgbà yín, ẹ fẹ́ díje, ẹ máa bọ̀ ní wìtìwìtì báyìí ní ká máa kó lọ́dọ̀ wa. Ẹ máa kó ìpolówó ọjà láti ọ̀dọ̀ wa. Ẹ rí pé ń tẹ́ bá sọ ń bì, àwọn aráalé wọn á tẹ́tí gbọ́, torí àwọn tó fẹ́ ṣe ìdìbò yìí náà, ìpolongo ìdìbò yìí, ohun ẹ̀dẹ̀ tá à ń sọ yìí náà ni wọ́n ń sọ. Ká tiẹ̀ jẹ́ káwọn èèyàn tiẹ̀ gbọ́, kẹ́ ṣàlàyé fún un, kọ́ mọ̀ pé ọmọ àwọn tó fẹ́ di gómìnà, kì í ṣe pé kó débẹ̀ kó máa pe Yorùbá ní Yorùbá, kì í ṣe kó máa fi kó fẹ́ pe Oyètọ́lá kó ní Oyètọ́lá. A fẹ́ gbọ́ lẹ́nu yín ní ketekete pé ẹ jẹ́ àṣàmú tẹ̀dẹ̀ gbọ́ èdè ní dojú ẹ̀ dojú àmì. Ẹ lè darapọ̀ mọ́ wa ní gbogbo àwọn ẹ̀rọ alátagbà wa pátápátá. Kaftan TV Yorùbá wà lórí Facebook, a wà ní Instagram, a dẹ̀ wà ní kíni, YouTube. Gbogbo ètò yìí wà lórí YouTube. Tẹ́ bá tó fẹ́ máa tweet, wọ́n ti ṣí Twitter sílẹ̀ fún wa báyìí, ẹ máa tweet lọ, kẹ́ máa jù sí wa. Ẹ tún wá lè kàn sí wa náà pẹ̀lú nọ́mbà tá a fi ń ṣe ìpolówó fún yín. Ẹ kàn sí wa. Iléeṣẹ́ wa wà nípínlẹ̀ Èkó, wà lóńdó, wà lábújá. Ẹ kétékété báyìí lẹ máa rí wa wò, ẹ tún máa gbọ́ wa. Tẹ́ bá ti pè wá báyìí, lọ́gán báyìí la máa dá yín lò. Ẹ wá lè bẹ́ẹ̀ mi náà pàdé lórí Instagram page mi, Bákàrẹ̀ Adéjọkẹ́ Julian, òun náà ní lórí Facebook, kò yí padà. Àkọ́tún ètò tá a máa tún mú wá fún yín ní ọjọ́ Wednesday, a fẹ́ ka ohun tí ẹ rí, èròǹgbà yín lórí tá a ṣe lónìí lórí ètò. Ẹ kú rí ara tán tẹ̀síwá náà láti fi ṣe béèrè lọ́wọ́ bàbá ẹ̀, wọ́n sì ti dá wa lóhùn bọ́n ṣe fẹ́ sọ, bí àwọn ṣe lóye bóyá káwọn sọ, wọ́n ti dá wa lóhùn. Anna kí n torí àwíjàre kí tó kúkú tán lẹ́nu ṣókí báyìí náà lọ́bì oge ńlá kì í sọ pé kí ni wí tèmi dèmí ni kò sí ń bẹ̀ o, wá sọ tiẹ̀ kó tó lọ. Èmi ti sọ tèmi báyìí, sẹ́yìn náà ti gbọ́. Ẹ wá lọ sọ fún ara ilé pé kán lọ sórí YouTube, kán tún wá lọ tún wò, kán tún tún ètò yìí wò, kẹ wá sọ fún kí ara ilé kó pe àwọn tó wà lóko ẹ lórí YouTube, ẹ lọ gbé fóònù yín bá wọn lóko kí wọ́n wò láti bẹ̀. Títọ́jọ́ Wednesday, ọjọ́ ìrò tá a máa pàdé lórí ètò Ká Sálàyé, èmi Adéjọkẹ́ ọmọ yín, àbúrò yín, mò ń dágbére lónìí pé ire àtayọ̀ la tún máa fi ríra ní ọjọ́ Wednesday. Àánú Olúwa kò ní fẹ́ni kankan wá sílẹ̀. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ Ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.